Àwọn akọ́kọ́ yin Ọlọ́run yẹn lórí mo yin Olúwa, a máa gbégbá ọpẹ́. Lórí Adéyínká, a máa gbégbá ọpẹ́. Ọlọ́run tí ò jẹ́ kó sọ pé àwọn máa wà nílé ìwòsàn, kò ní lè ṣeé ṣe mọ́. Ọlọ́run tí ò jẹ́ kó sọ pé àìgbà tó ń bọ̀ lọ́kàn wọn l'accident, fún ìdí èyí a close ẹ̀. Ẹ̀mí mímọ́ ò jẹ́ ká close ẹ̀. Adébíláyọ̀ àtàlàáfíà. Mummy àti daddy, ojú gbogbo wa ló máa gún régé. Ó tọ́pẹ́ àbí kò tọ́pẹ́? Ẹ ṣé ibi tẹ́ bá dé. Àdúpẹ́ o Jésù. Ibi tẹ́ mú wa. Ọlọ́run tí ó máa wà dalẹ̀ mi kọ́kọ́ kí. Ọlọ́run tí ó mọ yẹ̀yẹ́. Ọlọ́run tí ó mọ yẹ̀yẹ́, àwa gbé ọ̀gá. Ó yá, ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Yeah. Mo ti rò pé ẹ máa jó ijó yẹn dáadáa. Mo rò pé ó yẹ ká lè ṣọwọ́ gẹ́gẹ́ láti gbé ọpẹ́. Èè, mummy àti daddy, ẹ ní cause láti yìn. Ọba tí ò jẹ́ kí orí wọn burú. Ọlọ́run tí ò jẹ́ kí ìṣẹ̀dá wọn gbàbọ̀dè. Ọba tí ò jẹ́ kí ìbànújẹ́ ó jẹ́ ìpín wa. Mo rò pé ó yẹ ká lè jíjó ọpẹ́, ká dẹ̀ lè dáwọ́ ọpẹ́ fọ́lọ́run ọba àwọn ọba. Ìmọ̀mọ́, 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 bá mi gbé Jésù ga o. Ó yá, sọ pé Olúwa, Olúwa wa.
Olówó orí mi, ẹ mà ṣe o. Mo dúpẹ́ pé kó wá yá. Olúwa, Olúwa wa. Ọlọ́run, Ọlọ́run wa. Olówó orí wa, ẹ mà ṣe. A dúpẹ́ pé kó wá yá.
Ó yá, sọ pé glory, glory, hallelujah.
Glory, glory, praise the Lord. Glory, glory, hallelujah. Glory, glory, praise the Lord.
Da, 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 Olúwa dára sí mi o.
Da, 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 Olúwa dára sí mi o. Ẹ ṣé Olúwa wa. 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 Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, Bàbá. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, Bàbá.
Rere wọlé Olúwa. A sì tún dàgbà sínú ìmọ̀ láyé ṣe dúró. Ẹ má tí wọlé o, ẹ ṣe dúró bẹ́yẹn o. Ẹbí rere lẹbi àwa o. Ẹbí rere lẹbi àwa sẹ́. Praise the Lord. Praise the living Jesus. Ẹ kú rìn. Ẹ káàbọ̀. Ẹ pẹ̀lẹ́. Mo rí pé ẹ̀rọ dẹ́dẹ́ lè wá wọ́n gbọ̀lẹ́ ni. A sì tí ìmẹ́lẹ̀ tẹ́ ẹ bá wá. Ẹ jọ, kí lẹ bá wá gangan? Kí nìkan tẹ wá ṣe gan? Ṣé ẹ kàn wá pé ókè o? Ah, bóyá à ń ṣe birthday. Ẹ wò pé ẹ̀hẹ́n, kí wọ́n bá wa gbẹ́nu sí.
Bẹ́ẹ̀ni.
À ń gbẹ́nu sí lóbì àtẹ.
Ajé Ọlọ́run.
Rárá, àwa wá fún yẹn o.
Ẹ jọ, kí lẹ wá
Àwọn já òdòdó tó rẹwà nílé. Bẹ́ẹ̀ni, àwa wá fún yẹn, wá já òdòdó tó rẹwà.
Ẹ wá já òdòdó tó rẹwà. Kẹ́kọ̀ọ́ wà lẹ́wà o.
Wọ́n ní wọ́n wá fún mọ̀mí mọ̀ wọ́n nítorí Precious yìí náà. Wọ́n ní tán bá wá, gbogbo ẹ̀ ò lè complete. Wọ́n láwọn gangan nígbésí ayé ọmọ wọn. Wọ́n lóun lórí ọmọ wọn. Wọ́n lóun lẹ́dọ̀ ọmọ wọn. Wọ́n nítorí Precious yìí náà ni. Mo wá ṣàánú wọn pé ọmọ tiwa náà ń bẹ́ ń bì kan, ẹja ṣàánú wọn. Orí rere lórí ẹni o. Orí rere.
Ẹ̀mí mímọ́ ṣe A fi ìyàwó lé ọ lọ́wọ́ lórúkọ Jésù, Ọlọ́run kò darapọ̀ mọ́ ọ.
Ẹ̀rẹ́pọ̀ káríyàwó.
Bó o ṣe ń lọ báyìí lórúkọ Jésù, àsìkò yá tù ẹ́ lára. Ìbànújẹ́ ò ní jẹ́ ìpín rẹ̀, ayọ̀ wá rí ń bẹ̀, ò ní rí ìbànújẹ́. Jésù Olúwa wa.
Àmín.
Ṣúgà yé o. Ṣúgà. Ó yá sọ wípé dáadáa.
I am very grateful.